A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀ ń tẹ̀ láǹfààní tẹ̀ ń gbọ́ mi jákèjádò gbogbo àgbáńlá ayé o. Mo tún kì í, mo tún kì í, a kú oríire ti bàbá wa Alhaji Hamzat Abdulrahman Oríyọmí tí Ọlọ́run ọba ní kí wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Àdúpẹ́ fún Ọlọ́run ọba, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o. Àdúrà tí mi àti yóò mọ̀ ṣe fún Alhaji Abdulrahman Oríyọmí náà wípé gbogbo èyí tí ń bẹ lójú ọ̀nà tí ń kọ́ni lẹ́sẹ̀, ọba mi ò mọ̀ jẹ́ kí wọ́n fò dá o, torí pé wọ́n ṣe fara alẹ́, wọ́n ṣe fara oko, gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ wọn. Bí orí yóò bá sì ṣẹlẹ̀ sẹ́dàánú ayé, ẹ̀dá ò tí ì mọbi tí ń lọ. Ṣùgbọ́n o, àwa dúpẹ́ pé ọba mi fi ohun tí ń jáyé hàn wọ́n, ó sì kó wọn yọ kóònù dààmú òun fìtínà nù ayé. Gbogbo èèyàn kan ní jìn sínú fìtínà yìí tí wọ́n sì ń jáde nínú rẹ̀ o. Alhaji Hamzat Abdulrahman Oríyọmí, mo kì í kú oríire, ẹ káàbọ̀ sí orí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ lójúléṣẹ́ Àgídìgbò. Gbogbo àwọn ẹmẹ̀wà, àwọn alájọṣe yín àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ yín jákèjádò gbogbo àgbáńlá ayé, àti gbogbo àwa tá a jọ jẹ́ akẹgbẹ́ yín tá a jọ ń ṣiṣẹ́ kan náà, gbogbo apátápátá ńlá kì í pé ẹ káàbọ̀ o. Ẹ wá ní ṣàṣetì o, ẹ ní tẹnugbó lọ bí ọwọ́ dídí tẹ ẹ wá dé yìí, ẹ dé sówó, ẹ dé sọ́lá, ẹ dé sáìkù tí í ṣe baálé ọ̀rọ̀ láṣẹ ọba mi Aláwùrọ̀ bí. Gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sì wá kàn pátá, mo tún bẹ Ọlọ́run fún wọn. Ọlọ́run dákun, bá mi tù wọ́n nú o, bá mi tù wọ́n nú, torí pé Alhaji Hamzat Oríyọmí, ìbànújẹ́ kan ní í jẹ́ fún wọn ní gbogbo ìgbà, tí wọ́n sì ń tún ṣèlérí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí pé gbogbo àtúnṣe, gbogbo òdùnnú tọ́ba mi gbé láwọn lọ́wọ́ káwọn máa ṣe fún tọmọdé tàgbàlagbà, àwọn ò ní jáwọ́ rẹ̀, àwọn mọ̀ ṣe, pàápàá jùlọ àwọn ògo wẹrẹ. Ọlọ́wọ́n ọba láàánú mọ̀ tì í lẹ́yìn o. Ibi ẹ̀ṣẹ́dẹ́ kò ní takú bẹ́ẹ̀ o. Àwọn ìgbésẹ̀ tó kù wájú tẹ̀ fẹ́ mọ́ ṣe, ọba mi ò ràn yín lọ́wọ́ o. Gbogbo tí bá ń ṣoore láyé yóò ní kú sípò ọ̀ka o. Ohun tó dé mi lójú nù. Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ẹ má dákẹ́ oore ṣíṣe yín o. Bẹ́ẹ̀ tí ṣe náà ní mọ̀ ṣe lọ, ẹ tẹ̀síwájú inú dáadáa tẹ̀ ń ṣe. Gbogbo àwọn iléeṣẹ́ tẹ wá fi máa ṣí káàkiri bíi ti Àgídìgbò yìí ní Ògùn State ni àti lẹ́kọ̀ọ́, ẹ̀rù ti ń bà àwọn ìka yẹn jìnnìjìnnì, ó ti bu àwọn ẹni ibi ẹ̀dá, wàhálà ti wọlé àwọn òbílẹ̀jẹ́ ẹ̀dá, ìdààmú dààbò ó ti wọlé tọ̀ wọ́n, torí wọ́n mọ̀ pé òtítọ́ dé, ìmọ́lẹ̀ dé, dandan sì ní kókò kó paradà. Alhaji Hamzat Oríyọmí Abdulrahman, ọ̀kan gbòógì níyìn o nínú ẹni tọ́lọ́hún yàn láti fọ ilẹ̀ Yorùbá mọ́ àti láti fọ Nàìjíríà lápapọ̀ mọ́. Ẹ wá ní kú, ẹ ní tí ẹ ní ṣá láṣẹ Elédùmarè. Ọba mi ò ní padà lẹ́yìn yín o. Bẹ́ẹ̀ tí ṣe ni ẹ mọ̀ ṣe lọ. Mo kì í káàbọ̀ wípé a tún mọ gbádùn yín bá a ṣe ń gbádùn yín, ẹ̀yin náà sì gbádùn ara yín láṣẹ ọba mi Àláwùrọ̀ bí. You are welcome. Ẹ káàbọ̀, ẹ máa bá ṣe yín lọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ ṣé. Èmi náà ni Ambassador Ọlátúndé Àkànní létí ọ̀fẹ́ ọba bíi Ọlọ́run sí láti ìlú Togo ní Lomé. Mo kì í káàbọ̀, ẹ ṣé o.